Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke àti ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi òǹtẹ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbà kejì gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú àdínkù bá owó epo pẹtrol láàrin ọ̀sẹ̀ kan. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ adíje dupò igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà Datti Baba Ahmed ló ti sọ di mímọ̀ pé òmìnira wà fún Peter Obi láti yan ẹlòmíì tí yóò bá díje dupò ààrẹ. Àwọn èèyàn kan tí wọ́n jẹ́ agbébọn rìn ni wọ́n ti jí àwọn màálù Fúlàní lọ ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ajìjàgbara lórílẹ̀-èdè Israel ni wọ́n ti ṣe ìwọ́de lórí àdínkù oúnjẹ èyí tí ó wọ́pọ̀ ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ti sọ di mímọ̀ wípé ìgbàgbọ́ wà pé Victor Osimhen ni wọn yóò máa kéde rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní ọ̀sẹ̀ yìí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè àti àwọn ènìyàn rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti kéde àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbà kejì ṣáájú ètò ìdìbò ọdún 2027. Ẹni tí ń ṣe Adémọ́lá Adélékè, gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ni ó fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀ránṣẹ́ kan èyí tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé òun ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú PDP ní ìlú Òṣogbo. Níbẹ̀ ni àwọn ti fi ẹnu kò láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ọba aládé, àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn èèyàn tí wọ́n dàbí bàbá ọlọ́jà, ìyá ọlọ́jà, tó fi mọ́ àwọn èèyàn láti ẹsẹ̀ kòkó tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti fi ẹnu kò láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbà kejì gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí wọ́n ṣe gómìnà Adeleke ni ó sọ di mímọ̀ sí iwájú wípé wọ́n ti rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tí ó ṣẹ̀ wá láti ìpínlẹ̀ náà, àti pé gẹ́gẹ́ bí àwọn ṣe gbajúgbajà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀nà kan rèé tí àwọn lè fi ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gómìnà Adémọ́lá Adélékè sọ di mímọ̀ wípé àwọn yóò máa tẹ̀síwájú láti máa mú ìlérí àwọn ṣẹ èyí tó dá lórí kókó márùn-ún láti lè ṣe àtúnṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn yóò sì máa fi ọwọ́ sowọ́pọ̀ fún ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀ṣun. Iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti mú àdínkù bá owó epo pẹtrol fún ìgbà kejì láàrin ọ̀sẹ̀ kan. Wọ́n sọ di mímọ̀ wípé eléyìí ló jẹyọ lónìí ní àwọn ilé epo lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n wà ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé iléeṣẹ́ epo NNPCL ni wọ́n ti mú àdínkù bá owó epo pẹtrol pẹ̀lú owó tí iye rẹ̀ jẹ́ náírà 5, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé eléyìí ló jẹ́ ìgbésẹ̀ tí yóò máa wáyé láàrin ọ̀sẹ̀ kan. Iléeṣẹ́ epo NNPCL tí wọ́n wà ní ojú ọ̀nà márosẹ̀ Kùbáwà, Gìwápìrì, Wuse àti àwọn apá bòmíràn ní ìlú Àbújá ni wọ́n ti mú àdínkù bá iye tí wọ́n ta epo petrol lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dìímọ̀ pé ìgbésẹ̀ yìí ló tún wáyé lẹ́yìn tí wọ́n ṣe àwọn ìpàdé kan lórí ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote náà ni òun náà àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti mú àdínkù bá owó epo petrol káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ní ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà IPMAN ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ wọn Abubakar Maigari wípé owó epo ni yóò máa tẹ̀síwájú láti máa wálẹ̀ gẹ́gẹ́ bí àwọn kan náà ṣe ń gbórí wálẹ̀ ní ọjà àgbáyé.
Gbajúgbajà ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò igbákejì ààrẹ pẹ̀lú ẹni tí ó jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour, Datti Baba Ahmed, ni ó ti sọ di mímọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, Peter Obi, ní òmìnira wà fún láti gbégbá ìbò aláṣẹ ní ọdún 2027 tí òun bá wà àbí tí òun kò bá sí. Baba Ahmed, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́rú òní lásìkò tó fi ara hàn gẹ́gẹ́ bí àlejò lórí ètò kan, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn èèyàn méjì kan wà tí òun mú lọ́kùnkúndùn tí òun sì fi ọlá púpọ̀ fún. Lára wọn ni Peter Obi, wípé ẹgbẹ́ òṣèlú Labour ni wọn yóò máa kí kábọ̀ nígbàkúgbà tó bá ti ṣetán láti díje dupò ààrẹ ní ọdún 2027 pẹ̀lú òun àbí tí òun ò bá sí ní ìkàlẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wá dá sí ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ wípé ẹni tí ń ṣe Peter Obi ló ń ṣe ìwà ṣekúṣẹyẹ látàrí bí wọ́n ṣe rí pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n kóra wọn jọ pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC. Datti Baba Ahmed wá sọ di mímọ̀ wípé ohun tí ó ń ṣe yìí kò dàbí ìwà èyí tí wọ́n fi kọ́ Peter Obi lọ́rùn. Ó ní ó láǹfààní láti máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ irúfẹ́ ìpàdé yìí ni òun máa ń lọ lọ́pọ̀ ìgbà. Ó wá sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló nílò àwọn adarí tí wọ́n bá ṣe ìlérí, wọ́n máa mú ìlérí wọn ṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe pè fún ìwà adarí rere lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn afurasí agbébọnrìn ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn ibùdó àwọn Fúlàní ní ìjọba ìbílẹ̀ Igabi ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì kó ọ̀pọ̀ àwọn màálù wọn lọ lóru mọ́jú. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X láti ọwọ́ ẹnìkan tó jẹ́ alálàyé Zagazola Makama. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà òun ló wáyé ní aago 10 alẹ́ ọjọ́ Ajé, èyí tí wọ́n fi dá ìbẹ̀rùbojo sí àárín àwọn ènìyàn pẹ̀lú àwọn ìbọn alágbára èyí tí àwọn aráabí yìí ṣe àmúlò rẹ̀ kó tó di wípé wọ́n kó àwọn màálù àwọn Fúlàní yìí lọ. Ẹnìkan ó ṣojú mi kòró, Yusuf Abdullahi, ló sọ di mímọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn aráabí yìí ni wọ́n wá láì fu àwọn lára kí wọ́n tó jí àwọn màálù àwọn lọ sí inú igbó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ ààbò kan ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti ọjọ́ Ìṣẹ́gun lọ sínú igbó tí wọ́n kó àwọn màálù yìí lọ, ṣùgbọ́n wọn kò tí ì mú èsì tó dára wá fún àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò tí lè sọ òǹkà àwọn màálù èyí tí àwọn aráabí yìí jí gbé, ṣùgbọ́n àwọn mọ̀ pé wọ́n ju 12 lọ. Bákan náà ni ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ pé ìgbìyànjú ló sì ń lọ láti rí pé ọwọ́ tó àwọn afurasí yìí kí wọ́n sì ṣe ìràpadà àwọn màálù àwọn Fúlàní. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ajìjàgbara lórílẹ̀‐èdè Israel ni wọ́n ti péjú pésẹ̀ síbi ìpàgọ́ kan lọ́jọ́ Ìṣẹ́gun láti fi ẹ̀hónú hàn nípa ti ìwọ́de kan èyí tí wọ́n ṣe lọ sí iléeṣẹ́ ètò ààbò ti orílẹ̀‐èdè Israel ní Tel Aviv, níbi tí wọ́n ti ń kéde rẹ̀ fi èròǹgbà wọn hàn wípé inú àwọn kò dùn sí bí àdínkù ṣe ń wá lẹ́ka ti ọ̀rọ̀ oúnjẹ àti àwọn nǹkan mìíràn tí ó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn ará Palestine ní àwọn agbègbè kan ní ìlú Gaza. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láàrin ara wọn gẹ́gẹ́ bí ajìjàgbara, níbi tí wọ́n ti gbé oríṣiríṣi pátákó léde láti fi èròǹgbà wọn hàn wípé mímú àwọn nǹkan wọ̀nyí wáyé ni ó dàbí ogun, wípé fífi ebi pa ọmọ ènìyàn ni ó jẹ́ ìwà ọ̀daràn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni àwọn kò ní fi ara mọ́. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kẹfà ọdún tí a wà yìí ní àjọ United Nations bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn kan ní orílẹ̀-èdè Israel látàrí bí wọ́n ṣe ń fún ọwọ́ mọ́ oúnjẹ tí wọn kò sì jẹ́ kí àwọn èèyàn kan rí oúnjẹ gidi jẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jáde lásìkò yìí, àwọn ẹni tí ń ṣe àjìjàgbara yìí ni wọ́n ti wá ké gbàjarè sí òkè wípé kí ìjọba orílẹ̀-èdè náà kí wọ́n tètè wá nǹkan ṣe sí kó tó yí mọ́ wọn lọ́wọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọn yóò máa kéde rẹ̀ wípé ó ti jẹ́ agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray láàrin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ gbajúgbajà oníròyìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, Haluk Yakib, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé Láàrin ọjọ́ 3 sí ìgbà tí a wà yìí ni wọn yóò wò èèyàn kankan nípa ti ọ̀rọ̀ Victor Osimhen láti wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Lẹ́yìn náà ni wọn yóò tẹ̀síwájú láti lọ ra aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Ederson. Ẹni yìí ló wá sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti gba ìtọ́ ara wọn dámì láti san owó náà ní díẹ̀díẹ̀ lórí Victor Osimhen. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ lásìkò yìí wípé láàrin ọ̀sẹ̀ tí a wà yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray yóò fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ra ẹni tí í ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. Lẹ́yìn náà ni wọn yóò gbájúmọ́ ẹni tí í ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.